Wòlíì yín tuntun wà níbí lónìí. Kò yé ẹ, ó ti tó bí ọjọ́ mélòó kan tí mo ti wá, ṣùgbọ́n mo tún padà wá. Ó ní bó ṣe jẹ́. Lénìí, àwọn èèyàn fi àtẹ̀jíṣẹ́, wọ́n fi ránṣẹ́ sí mi. Wọ́n ní pé wòlíì, ẹ bá wa sọ̀rọ̀ lórí èpè. Ìyẹn ṣé èpè lè jẹ́, ó lè mú onígbàgbọ́ bí? Gbà tí wọ́n fi àtẹ̀jíṣẹ́ yìí ránṣẹ́, mo ní ok, ẹ jẹ́ á ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ n sọ̀rọ̀ lórí èpè. Kò yẹ fi jókòó dáadáa kó máa gbọ́ mi. Ó yẹ kó yé ọ, kó mọ ẹni tí Kìrìsìtẹ́nì ń jẹ́ àbí onígbàgbọ́, ẹni tí ó ti di àtúnbí nínú Ọlọ́run. Ẹni tó ti di àtúnbí, ó wá sọ wípé èpè fẹ́ ràn án àbí èpè fẹ́ mú. Ẹ wòlíì, ṣé wá sọ pé èpè ò lè mú àtúnbí ni? Nǹkan tí mò ń sọ fún ọ náà nìyẹn. Ó yẹ kó yé ọ nínú ìwé Kólósè orí 3 ẹsẹ̀ 3. Ó gbọ́ ni, ó ní nítorí pé ẹ̀yin ti kú, a sì ti fi ayé yín pamọ́ sínú, ayé yín wà pẹ̀lú Kristi nínú Ọlọ́run. Ṣé ayé tí ó wà pẹ̀lú Kristi nínú Ọlọ́run yẹn ni èpè fẹ́ mú ni àbí èwo? Kò mà yé mi o. Ṣùgbọ́n orí irú ìmọ̀ tá a ti ní, ìmọ̀ yìí ó jẹ́ kí ìgbésí ayé wa máa yí bákan bákan. A jẹ́ ń lọ ilé ìjọsìn lọ gbàdúrà torí bákan bákan. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Gọ́gù ńlá ló wà lójú ẹlòmíì láti máa fi ríran. Ìwé Éfésù orí 2 náà sọ náà ẹsẹ̀ 6, ó ní nítorí pé kí ni o, nítorí pé a ti wà pẹ̀lú Kristi níbi gíga jù, ipò rẹ nìyẹn, ipò rẹ ti yí padà. Má rò pé ipò tó wà, èpè fẹ́ máa mú ọ nínú Kristi tó wà. Ǹjẹ́ ṣé èpè lè ran ẹni tó ti kú rí? Ẹni tó kú, ó wá ń fún lépè. Èpè ò lè rán. Bẹ́ẹ̀ lèpè ṣe rí sí Kìrìsìtẹ́nì. Èpè ò mú Kìrìsìtẹ́nì, èpè ò ràn Kìrìsìtẹ́nì. Níwọ̀nba tó jẹ́ wípé òun rìn nílànà Ọlọ́run, ó dẹ̀ ti di àtúnbí, a ti rà ẹ́ padà pẹ̀lú ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. A wá sọ pé èpè fẹ́ mú ọ. Ibo lèpè òun ti ń bọ̀? Ó dàbí èèyàn tó jáde láti inú ilé ẹ̀ ní, tó mú òkò dání, tó ní òun fẹ́ sọ́ lu bàálù tó ń fò lókè tó ti wọnú àwọsánmọ̀ lọ, ó ní òun fẹ́ fọ́ gíláàsì ẹ̀ dànù. Ǹjẹ́ ṣé ìṣe ń ṣe rá? Kò ṣe ń ṣe bí. O lè wá ní ẹ wòlíì, ní ìdílé mi wọ́n ti fún ìrandíran òun lépè, ìrandíran rẹ̀ wọ́n ti fún lépè, èpè yẹn, gbogbo yín ẹ kì í ju 50 ọdún kẹ́ ẹ tó kú lọ. Bẹ́ẹ̀ náà ni ó dẹ̀ ti wá fẹ́ dorí tèmi. Wòlíì, báwo ni mo ṣe lè ṣe sí? Ṣé o rí, jẹ́ ń sọ nǹkan kan fún ọ. Ó ní nǹkan kan tí à ń pè ní ìmọ̀. Tí ìmọ̀ bá ti ń jẹyọ, ìmọ̀kímọ̀ bá ti ń jẹyọ nínú ayé ènìyàn, wàhálà ni. Nígbà tí wọ́n ti sọ fún ọ, ìwọ náà ti gbọ́. Ká ní wọ́n sọ fún ẹ pé gbogbo ìrandíran rẹ ló ń lówó. Ìwọ náà á wà lọ́kàn rẹ náà pé o máa lówó ni, bàbá rẹ lówó, bàbá bàbá rẹ lówó. Ó máa wà lọ́kàn rẹ, ṣùgbọ́n èpè yẹn náà ó wà nínú ọkàn rẹ. O ò lè sọ pé torí ìrandíran bàbá rẹ lówó, gbogbo wọn dẹ̀ ń lówó, ìwọ fẹ́ wá fẹ́ dá yàtọ̀ kó tòṣì. Rárá, kò sí èèyàn tó fẹ́ tòṣì, olúkálùkù ló fẹ́ lówó. Ìmọ̀ yẹn náà ló ń ṣe ẹlòmíì. Tí ìmọ̀ yẹn bá ti wọnú ọkàn ẹlòmíì, á bẹ̀rẹ̀ sí máa dá dẹ́rù bá, ẹ̀rù á sì máa bo onítọ̀hún. Àwọn náà ní òun ò ní pẹ́ kú, jẹ́ ń sọ fún ẹ, o ò lè kú, kì í ṣe ikú ò ń ṣe titi rẹ. Èpè ò dẹ̀ lè ràn ọ́ nítorí pé kí ni, o ti di ẹbí Kristi. O ti di ẹbí Kristi. Inú ẹbí Kristi ló wà báyìí, báyìí, báyìí. Ọlọ́run ó dẹ̀ ní bó ṣe ń ṣe àwọn ani titi ẹ̀ nínú ẹbí tiẹ̀. Ẹbí tiẹ̀, ẹ̀jẹ̀ ọ̀tọ̀ ni wọ́n ń lò. Ẹbí tiẹ̀, inú àṣẹ ni wọ́n wà. O gbọ́, inú àṣẹ ni wọ́n wà nínú Kristi Jésù. Má sọ pé èṣù lè ran ẹni tó wà nínú Kristi. Èṣù tó bá máa ran ẹni, èpè tó bá máa ran ẹni tó wà nínú Kristi, á ní láti ran Kristi, á ní láti ran Ọlọ́run fúnra ara rẹ̀. Á wá jẹ́ wípé òkùnkùn ń ṣiṣẹ́ nínú ìmọ́lẹ̀ nìyẹn. Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀. Òkùnkùn ò lè ṣiṣẹ́ nínú ìmọ́lẹ̀. Ìmọ́lẹ̀ máa ń borí òkùnkùn lọ́jọ́ kọjọ́ ni. Ẹ ò gbọ́, olórin yẹn kọrin, ó ní àwa ti ju aṣẹ́gun lọ nínú Kristi. A ti ju aṣẹ́gun lọ. Kò sí nǹkan míì tá a fẹ́ fi wé aṣẹ́gun mọ́. Ẹni tó bá ti di aṣẹ́gun, kò sí nǹkan tá a fẹ́ fi wé ẹni tó tún ju aṣẹ́gun lọ. Tó bá fẹ́ fi wé, ó tún ju aṣẹ́gun náà tún ni náà ni. So ó ti ju aṣẹ́gun lọ nínú Kristi. Àwọn olóyìnbó á ní information. Jẹ́ kí information yìí jẹ́ kó wọnú ọkàn ẹ wá. Tó bá wọnú ọkàn ẹ, ìwọ náà wàá di ẹni ọ̀tọ̀. O ò ní di ẹni tí ẹ̀rù ń bà, o ò ní di ẹni tí ó ń bẹ̀rù láti, tó ń bẹ̀rù Èpè èyàn wá sọ pé ẹ mo rí pé mo jẹ́ Kìrìsìtẹ́nì, ẹ máa ń lọ máa ṣèṣe burúkú. Ìṣe burúkú ò ń ṣe títí Kìrìsìtẹ́nì. Sórí mo máa parí ẹ̀ pẹ̀lú orin yìí. Ẹ wọ́n ní Ìyá Bọ́lá kọrin, ìyá ní agbára èṣù dà níbi tí Jésù gbé ń jọba, agbára èṣù dà kò sí o, tí wo ẹ kò sí náà ni agbára èṣù ti wó, ó ti wó lórí ayé rẹ̀. Èpè ìyè òkùnkùn ni, òkùnkùn ò dẹ̀ ń ṣiṣẹ́ nínú ìmọ́lẹ̀. Ẹ wòlíì yín ló sọ, ẹ o lè sọ pé wòlíì ẹ irọ́ ilé ìtẹ́ ẹ̀pa yìí wo. Tí o bá ti ní ìmọ̀ inú Bíbélì, ó ju ìrírí lọ. Ẹ ìrírí ti pọ̀ jù. Ẹlòmíràn ti ní ìrírí, ẹ ìrírí eléyìí ṣẹlẹ̀ sílẹ̀, ó ṣẹlẹ̀ sílẹ̀. Ìrírí ò lè ju Bíbélì lọ. Bíbélì ju ìrírí lọ. Lọ́sẹ̀ tó ń bọ̀ mo ṣì wà ń bí, ẹ wòlíì yín náà ni. Ẹ mo máa sọ̀rọ̀ nípa ohun tí Kristi wá ṣe. Òun náà ni èpè. Ohun tí Kristi wá ṣe, ó ti wá gbà wá là kúrò nínú gbogbo èpèképè tí èèyàn fẹ́ fún ọ nítorí pé o jẹ́ onígbàgbọ́. Ẹ Kristi wá ti wá ṣe ohun tí Kristi wá ṣe, ẹni tí o jẹ́ nínú Kristi pẹ̀lú ohun tí Kristi ń ṣe nípa rẹ̀, àbí ohun tàbí ohun tí Kristi máa máa ṣe nípa rẹ̀. O gbọ́, ó ti ju aṣẹ́gun lọ. Lọ́sẹ̀ tó ń bọ̀, ẹ mo ṣì wà ń bí. Ẹ ṣé púpọ̀.